Èèrà ilẹ̀, èèrà ilẹ̀, wọ́n yin Bàbá lókè. Yọ̀rìn yókùn, yọ̀rìn yókùn, wọ́n yin Bàbá lókè. Ẹranko ilé, ẹranko igbó, wọ́n yin Bàbá lókè. Àwọn aláìní, àwọn tó ti ní, wọ́n yin Bàbá lókè. Kò ṣẹ́gbà tí kò bá ṣe yọ kó tó mọ̀ pé Bàbá ń bẹ lókè. Kò ṣẹ́gbà tí kò bá ṣe yọ kó tó mọ̀ pé lóòótọ́ ń bẹ lókè. You don't have to wait till you feel the pain. You can start right now. It's not too late.
Yes, èmi Ọláyẹmí Ọmọdéjọbí, mo refuse láti sọ̀pálẹ̀ ọ̀pá kan tí mo fi ń dàgbà màálù. Tí n bá ti dé, mo fẹ́ kẹ́ ẹ máa mọ̀ pé èmi ni èmi Abilake mọ̀ mí ọ̀hún.